Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ọ̀rẹ́ wa jólódodo kó o sì jẹ́ ni mímọ́. Inú mímọ́ ni ó ní sí gbogbo ẹni tí bá ń bá ọ ṣe. Èèyàn tó bá mọ rírì ìtumọ̀ ọ̀rẹ́ kò ní bá wọn gbèsù láàyè. Mo rí sí ọ̀rẹ́ méjì kan, mo sì kọ́gbọ́n. Ọwájú ó yé mi ìlànà tá a fi ń bára ẹni gbé tẹ́mi ọ̀rẹ́ fi ń gùn pẹ́ títí tí. Onínú mímọ́ ni ó jèrè iṣẹ́ táwọn ọ̀rẹ́ òdodo bá gbáyé ṣe. Ìgbọ́ra ẹni yé ní ìmùlẹ̀ ọ̀rẹ́ mọnú fó nínú kó o sì mọ̀ wà fó níwà. Ọ̀rẹ́kùnrin méjì kan ń bẹ, ọjọ́ ti pẹ́ tẹ́tí ń bára wọn ṣọ̀rẹ́. Ọjọ́ kan ní tó jọ rìnrìn àjò lọ síbì kan tí ṣé ajé gbé wọn lọ. Ilẹ̀ ṣú bá wọn lórí ìrìn àjò ọ̀hún ní wọ́n bá fi yà sínú òtẹ́ẹ̀lì. Ìgbà tójú mọ́mọ́, ọ̀kan nínú wọn ṣàfẹ́kù owó, owó tó fi sínú àpò ìléwọ́. Ó bi ẹnìkejì léèrè pé ṣé kò rówó? Ìyẹn dá lóhùn, ó lòun lòún mówó yẹn ní kẹsẹ́ tó rúnra lọ. Ó lówó ọ̀hún ló fi lọ ra súyà nísàlẹ̀. Ọ̀rẹ́ tó lówó ní òburú kò bàjẹ́ o. Nǹkan tèmi tiẹ̀ náà lọ́jẹ́, kí la wá ń bára wa ṣe fún tábà tó lè jàǹfààní nǹkan ara wa? Ó ní jájọ najú dẹ́ta wò ná ká tó padà wàá múra láti tẹ̀síwájú nínú ìrìn àjò. Kí wọ́n ó tó padà dé, ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì ọ̀hún ó ti ń túnú yàrá ṣe. Bí ṣe ń gbálẹ̀ lọ́wọ́ lòún rówó. Ìgbà tí wọ́n dé, ọmọbìnrin ọ̀hún jí sí owó tó rí lábẹ́ ibùsùn wọn bó ti ń tún lé ṣe. Ìyàlẹ́nu ló jẹ́ fọ̀rẹ́ tó lówó, ó wá ń ṣe ní kàyéfì. Ó bi ọ̀rẹ́ ẹ̀ pé kí ló dé tó fi níwọ̀ ni wọ́n mówó? Ó ní bí n bá lé mi kọ́, báwo ló ṣe fẹ́ gbà mí gbọ́ nírú àsìkò yẹn tó fẹ́ rí mi gẹ́gẹ́ bí onínúure? Ọláwa méjìlá sùn sí yàrá, ara tiẹ̀ nìkan lọ́mọ́, kí wá ni mo fẹ́ sọ tí mo fẹ́ fi wẹ̀yẹn kẹ́hìnkẹ́hìn? Ó ní bí n bá sọ pé mi kọ́ lásìkò ọ̀hún, ó ṣeé ṣe kí ìbáṣepọ̀ ọ̀rẹ́ wa ó sì mórí sánpọ́n. Bọ́bá wá dogun tó dìjà gbòòrò, tá a lè bára wa ṣe mọ́ ni? Nítorí owó tí ò tó nǹkan, ìyẹn ló jẹ́ kí n yàgò fésù. Ọ̀rẹ́ tó lówó fa ọ̀rẹ́ ẹ̀ mọ́ra, ó sì dìmọ́ fódìdí 30 ìṣẹ́jú. Kàkà kó wíjọ́, omijé ní ń bọ́ lójú ọ̀rẹ́ yẹn bíi tóótó. Ó lọ́rẹ̀ẹ́ òdodo lòun ní, òun ò sí ọ̀rẹ́ yàn. Ọ̀rẹ́ wa, irú èèyàn wo ni ìwọ jẹ́ o? Sí gbogbo ẹni tó ń bá ṣọ̀rẹ́ nílé lóko, ṣé kó lè dára ni àbí bọ́ bàjẹ́ àtúká? Gbogbo ẹni tó yí ọ̀ká pátá sínú kan ló fi ń bá wọn ṣe. Rántí o, pẹ́ni tó bá finú kan bá ní ṣọ̀rẹ́, Olúwa máa ń yọ́nú sírú ẹni bẹ́ẹ̀ lókè pẹ̀. Ọlálékan Oníkòyí, ẹ̀ṣọ́ ni mí, agbórógunjú ọmọ ẹrù fisànfisàn yẹn bí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè, gbogbo wọn apàgbọ́n mọ́ tilé tó kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ̀jìgbò mẹ́kùn.